Good day, viewers. You are welcome to another interesting episode of The Gospel Truth, coming to you from Jesutobi Gospel Preachers. We are gospel preachers.
In Hebrews chapter 9 verse 27, it says, "It is appointed unto man once to die, and after that, the judgment." If you are not genuinely born again, you cannot forgive by God's standard. Genesis chapter 3, verse 4 say, "Thou shalt not lie."
Gospel singers, and tract publishers.
Inquiries, counseling, prayer request, and sponsorship, you can call 080 3919 7461 or 081 23 40 5178. We now call on our Father in the Lord, Evangelist Bade Adedokun, to give us the word of God. May the Lord bless you as you listen.
Lónìí, a fẹ́ sọ̀rọ̀ lórí àkórí ọ̀rọ̀ tó sọ pé àdánwò àti ẹ̀ṣẹ̀. Àdánwò àti ẹ̀ṣẹ̀. Àdánwò jẹ́ ìgbìyànjú ènìyàn tí láti ṣe ohun tí ó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Àdánwò láti dẹ́ṣẹ̀ ó wá láti ọwọ́ èṣù, torí pé èṣù òun ló mú àwọn baba ńlá wa dẹ́ṣẹ̀. Èṣù náà ló wá sáyé tó mú wa dẹ́ṣẹ̀. So ṣùgbọ́n àdánwò kan tó wà tó máa ń wá látọ̀dọ̀ Ọlọ́run, a máa ń pè ní àdánwò ìgbàgbọ́. Gẹ́gẹ́ irú ètí àdánwò ìgbàgbọ́ tí a fi dán Ábúráhámù pé kó lọ fi ọmọ rẹ̀ rúbọ. Nínú ìwé Mátíù orí 4 ẹsẹ̀ 13, a sọ fún amẹ́ pé èṣù ni olùdánwò àwa ọmọ Ọlọ́run láti mú wa dẹ́ṣẹ̀. Gbàtà bá sọ pé a dán wa wò, àwọn ọmọ Ọlọ́run nìkan lè a lè sọ pé a dánwò. Àwọn ọmọ èṣù, tèṣù ni wọ́n ń ṣe. So wọ́n máa dẹ́ṣẹ̀ lọ ní gẹ́gẹ́ bí èṣù bá ṣe darí wọn. Nínú ìwé Mátíù orí 4 ẹsẹ̀ 1 dé 11, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni èṣù dán Jésù wò. So ká mọ̀ rò pé tá a bá dán wa wò pé ó dàbẹ̀ pé a ṣàjèjì sí wa. Nígbà tá a dán Jésù wò, ẹni tó jẹ́ Ọlọ́run ènìyàn, báwo ni àwa náà a ò ṣe ní dán wa wò? Nínú ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 2, a sọ pé ìbùkún ni fún àwọn tí wọ́n farada àdánwò. Nígbà tí a bá dán ẹ wò tó farada, a sọ pé ìbùkún ni fún ọ. Abraham, Daniel, Shadrach, Meshach, Abednego àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òní àdánwò nípa ti ìgbàgbọ́. Judas Iscariot, Demas, Solomon, Saul, òní àdánwò nípa ti ẹ̀ṣẹ̀ tí wọ́n sì ṣubú sínú ẹ̀ṣẹ̀ náà. So nígbà tó bá di àtúnbí, èṣù yóò fẹ́ mú ẹ padà sọ́dọ̀ ara òun, á fẹ́ mú ẹ padà sínú ẹ̀ṣẹ̀. So nípa bẹ́ẹ̀, o gbọ́dọ̀ múra láti borí èṣù tó mú ní dẹ́ṣẹ̀. Báwo ló ṣe lè borí àdánwò? O gbọ́dọ̀ wà ní ìrékọjá kí o sì máa kíyèsára. Ẹ máa ṣọ́ra kí ẹ sì wà ní ìrékọjá, ètí eléèbó ń pè ní watch and pray. Now, bí àwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ṣe fẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ tó, òun ló mú Ọlọ́run bínú sí wọn. Nínú Jákọ́bù orí 1 ẹsẹ̀ 13 dé 16, a sọ fún wa pé ká má fi ara wa fún èṣù láti dán wa wò. Ìwọ tó bá fi ara rẹ fún èṣù la máa dán ẹ wò. Ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ẹ̀ tó bá ti dúró níbi tí o ti ń wo ìwòkuwò, bóyá lórí tẹlifíṣàn tàbí nǹkan kan, tí ọkàn rẹ wá bẹ̀rẹ̀ sí fẹ́ láti dẹ́ṣẹ̀, ìwọ ló fà á. Àwa ni à ń fa èṣù láti dán wa wò. Tí a bá dúró bí tí èṣù wà, èṣù ò ní dán wa wò. Ó ní ká máa ṣọ́ra, ká sì máa gbàdúrà. Ìwọ tó bá dẹ̀rù pé o dúró, ó ní ká kíyèsára ká má bàa ṣubú. Bẹ́ẹ̀ ni ẹni tí ó rò pé òun dúró, tí ò bá kíyèsára, èṣù á wá, á dẹ̀ gbé ṣubú. Ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ lára Pétérù. Pétérù yangàn, ó ní ó wà òun ò lè ṣẹ́ Jésù, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ó ṣẹ́ Jésù torí pé kò kíyèsára. Kí ló dẹ̀ fà á? Ó lọ jókòó tí àwọn ibi tán ti ń dáná, àwọn ẹlẹ́ṣẹ̀ ibi tán ti ń dáná, bẹ̀rẹ̀ ló jókòó sí, ọ̀dọ̀ wọn ló jókòó sí. Kó má fi ara rẹ wé àwọn ẹlẹ́ṣẹ̀, má dúró ní àwùjọ àwọn ẹlẹ́ṣẹ̀. Bíbélì sọ wípé ìbùkún ní ẹfẹ́ náà tí ò dúró ní àwùjọ àwọn tó ń dẹ́ṣẹ̀, torí pé irú ẹni bẹ́ẹ̀ òní yóò rí ògo Ọlọ́run. Olúwa sọ fún wa pé ọ̀nà àbáyọ wà. Ẹni tó rò pé kò sí ọ̀nà àbáyọ, irọ́ ni o. Ọ̀nà àbáyọ wà láti pé ká má lè bọ́ sínú àdánwò. Tó o bá ti fi ojú rẹ kó o fi wo tí yóò mú ẹ̀sùn kó dẹ̀ wò, a rí pé ìwọ náà ó bọ̀ lọ́wọ́ àdánwò. Ohun kankan tó tún láti mọ̀ ní pé tí o bá gbé, tó bá fi ara rẹ sí ibi tí àdánwò wà, ibẹ̀ ni Àyà fi máa dán ẹ wò. Jésù sọ, ó ní tójú rẹ bọ́ wá mú ẹ dẹ́ṣẹ̀, ó ní yọ kúrò, ó dáa kó fi ojú kan wọ ìjọba ọ̀run ju kí o fi ojú méjèèjì kó o fi wọ ọ̀run àpáàdé lọ. Torí náà mo rẹ̀ ọ́ ní àsìkò tó ń gbọ́ mi yìí, kí ẹ sára o, kí o lè gbàdúrà, kí o sì mọ yára rẹ kúrò gbogbo tó fa tó máa mú ẹ dẹ́ṣẹ̀, yẹra kó bẹ́ẹ̀. Ọ̀mùtí ni ọ́ tẹ́lẹ̀, gbà tó ọ̀mùtí mọ́ sí, yẹra kó.